Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní máa ṣòwò, máa jèrè, máa jèrè ohun tí n bá fọwọ́ mi ṣe. Ṣàṣẹ ẹ̀dá ló lè ṣàmì àdúrà náà. Ẹ gbogbo wa pátápátá, gbogbo abiyamọ, gbogbo ala máa fi ọwọ́ wa gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn ọmọ wa. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Ẹ káàbọ̀ sórí ètò kíni Ká Ṣàlàyé ní Kaftan TV. Àmúbọ̀ ni o, lẹ́yọ lẹ́yọ lẹ́yọ. Ọ̀rẹ́ mi.
À ń bọ̀ lẹ́kànkan ni yẹn fi kún àdúrà yẹn. Àjọṣe, àjọṣòwò, àjọjèrè ní lágbára Elédùmarè. Ìgbà tí ọmọ bá máa wá rẹ̀ ẹ̀bùn fún wa, kò ní fi wheelchair sínú ẹ̀ lágbára Elédùmarè. Àtẹ̀mí àtẹ̀yìn náà ni o. Ẹ káàbọ̀ sórí ètò yẹn lẹ́ni ọjọ́ Jímọ̀ olóyin.
Olóyin.
Hey, Good Friday láti rí gèlè yẹn bó ṣe gbé. Ọláyínká Afọlábí lórúkọ tèmi jàre. Ẹ káàbọ̀ sórí ètò yẹn lẹ́ẹ̀kan sí Ká Ṣàlàyé lórí Kaftan TV.
Ẹ gbogbo ló máa ń ta sẹ́mi pé mi like wẹ̀jẹ̀wẹ̀mu. Ó tẹ̀ wá dáa ní ti weekend, kò sí wẹ̀jẹ̀wẹ̀mu kankan ní ti weekend, nítorí kíni? Gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé, gbogbo abiyamọ pátápátá, orí ìdúró báyìí la fi tọ́mọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Àní fìdúbúlẹ̀ jẹun ọmọ. Àṣẹ ti pògì màmá tán, ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́, ẹ̀rọ lọ́tún, ẹ̀rọ lọ́sì, ẹ̀rọ sí lẹ́nu, kò ní jẹ́ ìpín tẹnìkankan nínú wa. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí, ọjọ́ Friday. A ní pé barika Jímọ̀ fún gbogbo àwọn ọmọ bàbá wa pátápátá ní orílẹ̀-èdè àgbáńlá ayé, ibi tẹ̀ tí ń wò wá, tẹ̀ tí tó ti ń gbọ́ wa. A ní pé eníṣà ni àyájọ́ ti kéne tí àwa ọmọdé. Àwa ọmọdé, ọmọdé ni mí. Ó kàn nǹkan tó wà níbẹ̀ ni pé ewé mi ń sìn, ẹ̀mí ní ìyá gangan, mi sì ní bàbá gangan wọn. Ìyẹn ni tó bí mi gangan. Àwọn méjèèjì wọn sí wọn, ṣùgbọ́n ìyá pọ̀. Tó ní pé òbí ni ò tó òun wo ni wọ́n ṣe pọ̀. Ìyẹn sọ pé ọmọ lèmi náà lọ́wọ́ wọn.
Gbogbo wa tiẹ̀ lọ́mọ níwájú Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí philosophy àwọn èèyàn ni wípé tó o bá ti wọ 100, ọmọ ṣì yẹn. Tó o bá ti wọ 100, Ìyẹn túmọ̀ sí pé gbogbo wa yìí Ẹ rí pé gèlè wa ó ya pàṣípì torí torí àyájọ́ àwa ọmọdé.
ọmọ ṣì yẹn. pátápátá ọmọ ni wá. torí àṣàyàjọ Àwa náà la lọ Happy Children's Day o ní gbogbo ibi tẹ́ tí wò wá pátápátá.
Happy Children's Day.
Ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà kíra pé Happy Children's Day ẹ̀ pé universally ní gbogbo àgbáńlá ayé, kì í ṣe àkókò yìí. Nàìjíríà kan déédéé mú May 27 fún títí wọn ni ìpè láyé ìgbà kan lọ́hùn, stadium àti kún á lọ yan fanda, á yan fanda, á yan fanda fún gómìnà. Ìgbọ́n láyé òde òní àti ẹ̀rírú ẹ̀ mọ́.
Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀.
Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀, Ìfọkànbalẹ̀ pọ̀.
Ìfọkànbalẹ̀ pọ̀ ńgbà yẹn. Nísìnyí táwọn ọmọ bá ti ibi tó bá ti péjọ sí, ẹ̀rù máa máa bà wá ní.
Ẹ̀rù wà pẹ̀lú wọn.
Ọlọ́run má jẹ́ ká burú ó ṣẹlẹ̀.
Káṣẹ, Bẹ́ẹ̀ ni.
Kò sí ààbò tó péye mọ́ fún àwa èèyàn àdébí àwọn ọmọ pàápàá.
Mọ́.
Ẹ̀rí bí táwọn ọmọ bá lọ fún excursion ní ìsìn, ẹ̀rù máa ń ba ìyá ni.
Olójú excursion táwọn èèyàn máa fẹ́ kọ́ ọmọ wọn lọ gan sí.
Kọ́mọ lọ, ẹ̀mẹ́wàá lọ́ máa máa pè.
Ibo lẹ dé, ibo lẹ wà, kíní kan, ìgbà lẹ fẹ́ kúrò ńbẹ̀,
Hello, ìgbà lẹ fẹ́ kúrò Ó dìgbà tọmọ yẹn bá padà wọlé ké inú òbí tó dùn. Nígbà wo la wá fẹ́ ráyè lọ máa máa ṣe? Àti pé ọmọ tó yó dáadáa
Ẹ náà ló máa
ló máa kó bẹ́ẹ̀. Ọmọ tí ò
A ní kinní kan tó yó kò lè bá tí ò yó kò lè bẹ́ẹ̀ tó yó ṣeré.
Ọmọ tí ò jẹun láàárọ̀ tàbí tí ò jẹun lálẹ́ àná tẹ́ wá ní kó wá lọ máa ẹ á fi lè rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ìjọba wa.
Kó lọ máa yan fanda. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ̀yin màmá tẹ́ ẹ wà nípò ìjọba, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá tẹ́ ẹ wà nípò ìjọba, ẹ jọ̀wọ́, ẹ bá wa, ẹ fún wa àyájọ́ ọjọ́ èní, ẹ bá wa bójú wọlẹ̀, kẹ́ ẹ bá wa tún ṣe láti bí ibi ẹ̀kọ́, ìwòsàn, ààbò, ẹ bá wa ṣe nítorí ọjọ́ ọ̀la wa làwọn ọmọdé yìí.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ọ̀la wa ni wọ́n. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní pé tá a bá dókòwò, tá a bá ṣe ìdókòwò pẹ̀lú àwọn ọmọ wa ní ọ̀nà tó tọ́, Ọjọ́ ọ̀la wa la tún ṣe.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó bá kọ̀ tí ò bá tọ́ ọmọ ẹ̀ ọjọ́ iwájú náà, ọmọ tí ńgbà tí wọ́n nígbà fún gbàdà nílé, wọ́n nígbà fún gbàdà fún lóko. Wọ́n lómi má sọ kínní kan mo lómi tí ò kan sí ẹ̀kẹ́ ò lè kan sáyà.
Àtọ̀.
Mo tó bá di pọ́ já sóyí ẹ̀kẹ́ ó ti wà dé àyà.
Ó ti di dandan Bẹ́ẹ̀ni.
Sọmọ tí ò jẹ́ nkánú, tí ò yá tí a ní tí ò jẹ́ nkánú, tẹ́ ẹ̀ kọ́ dáadáa bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ kọ́ ni bí ó bá tiẹ̀ gbẹ̀kọ́, ẹ̀yin ẹ̀ tiẹ̀ sì kọ́, tẹ́ ẹ bá kọ́, tí ò bá gbẹ̀kọ́, Tó bá dọjọ́ iwájú, ó máa rántí.
Kẹ́ sapá tí yín.
Òde òní lé ọmọ wálé fún wa.
Bẹ́ẹ̀ni.
Àgbàdúrà nìyẹn. Ṣùgbọ́n jọ̀kanjọ̀kan máa sọ yẹ pé á rántí pé, ah, ìyá ìdẹ̀ ń sọ nǹkan báyìí nígbà báyìí, bàbá ìdẹ̀ ń sọ nǹkan báyìí nígbà báyìí o, àǹtí mi sọ nǹkan báyìí nígbà báyìí o. Kì í ṣe gbogbo nǹkan náà ní ọ̀rọ̀ owó, owó, owó. Nǹkan tí ẹ bá ní, gẹ́gẹ́ bí nǹkan tá à ń kọ́ léèwé ńgbà yẹn, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Ní àkókò gbà tá à ń kọrin yìí, ojú mẹ́rin ló bímọ, ìgbà ojú ló ń wò ó. Lórí yẹn bá mu gbọ́n láyé òde òní, ẹ lè bá wọn tọ́mọ mọ́. Ẹ kẹ́ni tó bá yẹ bá tọ́mọ náà, irú ìfẹ́ wo, irú ẹ̀mí wo ló wà nú ẹ̀ láti fi tọ́ ọmọ tán ni kò tọ́? Àti gbọ́ nínú ọ̀sẹ̀ yìí náà wípé ọmọ kan wọ́n nà ń léèwé torí iṣẹ́ àmúrelé tí kò mú wá, wọ́n wá nà lọ́mọ bá wúkọ́ pẹ́, lọ́mọ bá gbẹ́mìí mì.
Lọ.
Olùkọ́ tó nà ó gbẹ́jọ́, iléèwé gbẹ́jọ́, àbí ó ti gborúkọ.
Ọlọ́run má má jẹ́ wàhálà.
Ọlọ́mọdé bímọ, Ọlọ́mọdé àrí wàhálà, Ọlọ́run ká bímọ tó máa kún ní rèwerèwe, Ọlọ́run yẹ ká rí wàhálà. Gbogbo pátápátá àti olùkọ́, Children's Day náà pé àti pé àwọn olùkọ́ mi ò lọ bí iṣẹ́, ṣùgbọ́n mo jẹ́rìí àwọn iléèwé aládàáni ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ mọ́ lọ. Àwọn òbí kan ò tiẹ̀ fẹ́ kọ́ mọ́ wọn wà nílé ṣẹ́rí Children's Day. Lẹ́yìn ìgbà kan náà, òbí máa ń fẹ́, nínú wọn máa ń dùn sí.
Lénìí tí
Láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ òbí ò tiẹ̀ fẹ́ kí wọ́n ní kí ni tí wọ́n Children's Day holiday tẹ̀ ń gbàgbọ́n pàápàá ẹ jẹ́ kó máa jẹ́ lóko.
Ó sún mi ẹ. Àfi Children's Day yẹn àyà sọ́tọ̀ pé kí ọmọ lè fara ro ìyá, kí ìyá lè fara ro ọmọ.
Irọ́ ni o.
Kọ́dẹ̀ lè ní ìsinmi. Ní ẹni tí mò ń bọ̀, Adéjọkẹ́, mo ti rí àìmọye iléèwé tó ṣí sílẹ̀ tí mo wá wò pé ṣé wọ́n máa gbọ́. Mo wá rí pé àwọn ọmọ kéékèèké ni wọ́n ń kó lọ síbẹ̀.
Ló ń kó wọn lọ bẹ̀.
Mo wò pé ó dáa.
Ìyá bẹ́ẹ̀.
Ara ẹ̀ náà Àkíwá kú àwọn ọmọ.
Ara ẹ̀ náà ni. Àyájọ́ Àwọn ọmọ ẹ wà tí sọ́ọ̀tì sọ́gbọ́mọdé àdìmẹ́rù ẹ ní kásáré fẹlẹ́ kún fún àwọn èèyàn wa jàre. Ẹ nípínlẹ̀ Èkó ń sìn, àjọ tó ń rí sí ààbò, rí sí ọ̀rọ̀ ààbò lójú pópó yẹn, FRSCN, wọ́n ti fi kinní kan lé sí pé ní báyìí o, gbogbo àwọn ẹrù àwọn ọkọ̀ akẹ́ ẹ overload, alákòyàwó, àkóyawọ́ ẹrù, àyè ò gbà mọ́ nípínlẹ̀ Èkó. Èmi ò fẹ́ kó jẹ́ pé ìpínlẹ̀ Èkó nìkan. Ní ọjọ́ Sátidé tó kọjá, èmi àtọ́láyínká arìnrìnàjò lọ sí Ìjẹ̀bú-Igbó. A sọ lórí ètò náà pé bí bàbá wa Musbau wọn lọ jẹ baálẹ̀ Àmúlà, Mufta baálẹ̀ wọ́n jẹ baálẹ̀ Àmúlà àbí Ní Ìjẹ̀bú Igbó.
Àmúlà.
Lára àwọn mọ́tò lọ ni. Nígbà tá a dé Ṣàgámù, ọmọbìnrin kan tó bá mọ́tò láti Èkó, ó wá ní Ìjẹ̀bú Òde lòún lọ o. Àwọn afẹ́ já fún mọ́tò míì ní Ìṣàgámù.
Ṣàgámù.
Ọmọdé wọn bá lọ, lọ́mọ bá padà pé òun ò lè wọ mọ́tò yìí.
Àwa ní
Kí ló ṣẹlẹ̀? Overload ni.
Èèyàn bíi tó yẹ kán gbé èèyàn mẹ́ta sí, wọ́n gbé èèyàn márùn-ún, mẹ́rin síbẹ̀.
Ó ní kó máa bá mọ́tò tí
Ibi tó yẹ kán gbé èèyàn ẹyọ kan sí,
wọ́n gbé èèyàn méjì síbẹ̀. Nítorí túmọ̀ sí pé overload náà, ọ̀nà tó jìn, ọ̀nà tí ò tún dáa.
Àbí?
Ẹ jẹ́ pé ọ̀nà Lagos ọ̀rẹ́, ọ̀nà yìí ò dáa. Bákan ọmọbìnrin bá bọ́lẹ̀, olóhùn ò lè wọ́ mọ́tò táwọn ń bá bọ̀ látẹ̀kọ́. Bó ṣe yẹ kó gbé overload, kò gbé overload, èèyàn méjì ló yẹ kó jókòó sẹ́yìn, èèyàn mẹ́ta ló gbé. Ṣùgbọ́n ìtọ́ fẹ́ gbé ní Ṣàgámù, ó burú jáì.
Ó burú.
Ó burú jáì. Àwọn ojú ọ̀nà yìí sì rèé, àwọn ẹ̀ṣọ́ ojú ààbò náà máa ń wà níbẹ̀. Ó dà pé òfin yẹn má jẹ́ kó jẹ́ ìpínlẹ̀ Èkó nìkan. Tẹ́ bá fẹ́ wọ mọ́tò taxi ní Ogun State, èèyàn méjì náà máa gbé síwájú pẹ̀lú dírẹ́fù jẹ́ mẹ́ta. Ṣé overload tẹ́ ń sọ yìí kò bá wí? Ìgbà míì tá a bá ń bọ̀, àárọ̀ ọlọ́kadà àti sọtẹ ẹrù alákòóyàwó wọ́n tẹ̀ máa ń jẹ́ ẹtọ́ ọlọ́kadà, bàbá, ìyá pẹ̀lú àwọn ọmọ tí wọ́n bí àtọlọ́kadà.
Èèyàn nìyẹn. Tàbí Ọmọ bíi mẹ́rin
Alátàwọn ọmọ tí wọ́n bí onáà lásọ yìí, àwọn àti ọmọ tí wọ́n bí, ọlọ́kadà á jókòó báyìí.
Àtúgbẹ́rù.
Ìyá jókòó sẹ́yìn pẹ̀lú akọmọ méjì sáárùn àtọlọ́kadà, ó dẹ̀ mẹ́rin.
Á dẹ̀ fọmọ sẹ́yìn.
Orí táǹkì epo Wọ́n á tún gbéyàn míì síbẹ̀ lórí èlò. Ẹ dákun torí Ọlọ́run, nípínlẹ̀ Èkó, wọ́n lè kó gbàgbàkúgbà gbàgbàkúgbà mọ́. Ó tiẹ̀ dáa, láti June 1st, àwọn ọ̀kadà níbì kan, gbèdéke ti dé bá wọn pé kán má wà bẹ́ẹ̀. Inú mi tiẹ̀ dùn. Àwọn tó kọ́ ní kókò gbà yẹ kò sáyé o, kò sí kinní kan, kò sí gbà, kò sáwo, wọ́n ti wá wọ́ ẹ̀ bọ́ọ̀lẹ̀ ẹnikẹ́ni ṣáà agbèfọ́ba agbèfúnjọba ń jẹ́ ó jẹ̀bi ni.
Láyéláyé, ó lè bájọba jà kó jàre.
A ò lè Bájọba jà ká jàre. Ẹlẹ́yìn láti fi tó wa létí báyìí ní ráńpẹ́ lórí ètò Ká Sálàyé. Ayákàlẹ̀ agbára káwọn nǹkan tó ní fún wa ń bẹ̀. Ẹ lẹ́ẹ̀kan sí, akú àyájọ́ àwa ọmọdé. Ẹ ṣé púpọ̀. Ẹ láfikún àyájọ́ àwọn ọmọdé tá à ń sọ lọ́wọ́ náà ni, ẹ kì í ṣe pé a fi ń ṣèpolongo fẹ́nikẹ́ni, ṣùgbọ́n a kàn fi ní pé ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè kan, pàápàá jùlọ nípa nǹkan tí arábìnrin sọ. Wọ́n ní pé olùdíje lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ó ga, ó pín aṣọ iléèwé lọ́fẹ̀ẹ́ fún àwọn ọmọ fún iléèwé márùn kan ní Àmúwò Ọ̀dọ̀fin.
Àwọn ní Honourable Ramotalai Akínọlá Hasan. Wọ́n distribute, wọ́n pín àwọn ìwé ẹ̀kọ́, àwọn ohun
èlò, àtàṣọ àti bàtà.
tí àwọn ọmọ ń lò àti bàtà tí àwọn ọmọ ń lò lọ sí ilé ìwé. Wọ́n pín sí àwọn ilé ìwé bíi márùn-ún, èyí tó jẹ́ pé Ṣàgbókògì.
Ah! Ọlọ́run yà pé tẹ́yìn máa jábọ́ lẹ́nu.
Ṣàgbókògì. Ṣàgbókògì bó ṣe kọ́ nìyẹn.
Nípínlẹ̀ Èkó náà ni o.
Nípínlẹ̀ Èkó.
Láti gbọ́ àwọn orúkọ fọ́rífọ́rí yìí o.
Authority Nursery and Primary School. Bẹ́ẹ̀ náà ni Ìtún Àgàn àbí Ìtún Àgàn.
Ìtú Àgàn.
Community Nursery and Primary
Nursery and Primary School. Cherubim and Seraphim.
Nursery and Primary School, Igbó Ẹlẹ́jọ́ LA Primary School àti Tómàró Ìlàdó. Bẹ́ẹ̀ ni wọ́n pín káàkiri fún àwọn ọmọ yìí wípé torí pé wọ́n wò pé àkọ́kọ́ ni wípé àyájọ́ àwọn ọmọdé, àwọn náà dẹ̀ tún rí pé ọjọ́ ọ̀la wa ni Kò dẹ̀ sí bí àgbẹ̀ ṣe máa lọ sóko tí ò bá ti mú ohun tó máa lò dání.
àwọn ọmọ yìí. Dání. Ó lọ sùn ni.
Ó lọ ṣeré ni.
Ó lọ sùn ni.
Ìyẹn náà fi wò pé
Ó lọ sùn ní, ó fẹ́ lọ sùn sùn jẹ́ lóko.
àbí àwọn ohun àmúṣe, ohun àmúlò tí wọ́n lè máa lò ní ilé ìwé ni wọ́n lọ pín fún wọn.
Ó lọ pín fún wọn àti nǹkan tó lè dáàbò bo òtútù, nǹkan kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ Wednesday ní tó kọjá yìí.
Bẹ́ẹ̀ ni. Ìyá wa yìí Ìyá wa yìí, wọ́n ti fìgbà kan jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó rí. Àwọn ẹni lọ́wọ́lọ́wọ́ báyìí, alága ìdàgbàsókè Àmúwò Ọ̀dọ̀fin LCDA náà wá ní pé ẹ̀kan tún tẹ̀síwájú lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn ní kékeré, èmi ò rí tó kéré ń bẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n fi ń pè ní kékeré, wọ́n fẹ́ kọ̀.
Àgbà wà kékeré.
Àwọn wá sọ kinní kan ohun tó jẹ́ kí a sọ nípa ẹ̀. Wọ́n ní tí wọ́n bá gbé àwọn tí orí kádàrá bá ṣe wọ́n lóore, tí wọ́n lọ ṣe aṣojú Àmúwò Ọ̀dọ̀fin ní ilé federal constituency yìí, pé níyẹn náà 2020, kádàrá bá gbà wọ́n débẹ̀, wípé àwọn máa gbìyànjú láti ṣe àbádòfin tó máa mójútó ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀kọ́ àti obìnrin àti àwa obìnrin àti àwa ọ̀dọ́, pé wọ́n máa gbìyànjú láti rí i pé àwọn ṣe báwọn èèyàn àwọn jíròrò papọ̀ láti sọ nípa bọ́n ṣe máa mójútó àwọn agbègbè yìí táwọn bá fi lè dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ọdún 2023 lẹ́yìn tán bá dìbò tán. N tí èmi wá fẹ́ wò náà kan tí wọ́n ṣe, wọ́n pín ìwé o, wọ́n pín abọ́ o, wọ́n pín aṣọ o, kòkó bàbá sásùn. Ìyá wa, tó bá ṣe é ṣe, àwọn tó bá wò wọ́n, tó bá ń wò wá, tàbí àwọn tó bá mọ̀ wọ́n tó bá ń wò wá, àní afẹ́ ànífẹ́ láti fojú rinjú pẹ̀lú wọn nílé àgọ́dọ̀ wa ń bí báyìí, pàápàá jùlọ lórí àwọn nǹkan tí wọ́n sọ tán là kalẹ̀ yìí, torí à ń sọ nípa obìnrin. Tá a bá sọ nípa ọ̀dọ́, tá a sọ nípa obìnrin, àwọn náà di orílẹ̀-èdè mú.
Àwọn náà
A fẹ́ mọ nǹkan tí wọ́n ní ní ọ̀kúnkúndùn fún wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ kan rò pé bóyá àwọn tó bá gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yìí, wọ́n lè máa rò pé ẹ̀yin lẹ fẹ́ lọ, ẹ̀yin lẹ fẹ́ mú òfin wá sí ìmúṣẹ, ọ̀nà tẹ́ fẹ́ gbà láti jẹ́ pé ó máa fi àwọn máa fi Rọrùn, wọ́n máa fi mú un dáwọn èèyàn lójú wípé tòótọ́ nìkan tẹ́ fẹ́ lọ ṣe.
rọrùn. Wọ́n dẹ̀ máa fi jẹ́ ń bẹ̀ ẹ́.
A fẹ́ kẹ́ wá ṣàlàyé síwájú Sí fún wa ní iléeṣẹ́ Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé, torí ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ló máa níyà tẹ́ bá fi lè yàn mí sílé ìgbìmọ̀ aṣòfin o, máa ṣe ná, máa ṣàwo, máa kíní kan láyẹ pé wọ́n á ní agbára láti ṣe. Ẹ̀kan ń lọ láti darapọ̀ jíròrò lórí àwọn ìdàgbàsókè kínní yìí ni kó má lọ dìgbà tá a bá ti tẹ́ ti sọ náà máa dì mú akọ tó débẹ̀ àti dìbò fún ọ o. Ẹ oní pé kinní kan kinní kan, òun lọmọ yín wá bí mọ́ sìn táwa bá yín tẹ̀ fún wa ní nǹkan yìí o, òun lọmọ yín fẹ́ ṣe graduation tẹ́ ẹ̀ rí sí àyè o, ó níyàwó yín ní.
Màmá wa tiẹ̀ wá sọ pé torí pé àwọn jẹ́ ọmọ
ọmọ agbègbè yẹn, àwọn ọmọ tó ní kálukú
mọ nǹkan tó ní kálukú dojúkọ ní agbègbè. Gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, ó máa dùn mọ́ wa nínú tí màmá wa tàbí àwọn tó jẹ́ pé agbẹnusọ wọn tí wọ́n ń wò wá lọ́wọ́ tó bá lè bá wa pè wọ́n wá, tàbí kí ẹ sọ bí a ṣe lè rí wọn, àwa máa débẹ̀ láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn kí wọ́n lè ṣàlàyé fún wa ní kúnkún. Kán wá sórí ètò, nítorí pé Ká Ṣàlàyé la pè é. Kán wá sórí ètò,
àwọn èèyàn fẹ́ rí wọn.
Pé àwọn obìnrin, àwa obìnrin tẹ́ ẹ ṣèlérí fún àti àwa ọmọ tẹ́ ẹ ṣèlérí fún, a fẹ́ gbọ́ láti ẹnu
yín, ẹnu náà kàn lára tí gbọ́ pọ̀n.
Ọ̀dà náà jẹ́ Adéjọkẹ́.
Nìkan lọ́jọ́ irọ́ o. Ojú òpó tẹ̀lé lè gbà dọ́dọ̀ wa náà ní 09057012081. Ìyẹn ní ti abala yẹn o. Ẹ yẹ ká lọ sí ti boná. Wọ́n ní pé ìjọba àpapọ̀ fi òfin de lílo ẹ̀rọ amúnáwá àti àwọn tó amómitutù amúlétutù,
àti amúfẹ́fẹ́ tutù.
Amòfin dé báyìí o. Láti ìgbà wo ni ìgbésẹ̀ àwọn ẹ̀ pé ẹ́ níbo?
Wọ́n ní tó bá ti di January 1st ní 2023, wọ́n náà máa fòfin de gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n wọ́n sọ débẹ̀ pé àwọn nǹkan yìí, ó ti yẹ kó ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó yẹ kí ìgbésẹ̀ ti wáyé.
Ó yẹ kí ìgbésẹ̀ yẹn ti wáyé, ó yẹ kó ti wà. Ṣùgbọ́n nítorí pé wọ́n rí i pé ní ìlú wa níbí o, torí pé Adéjọkẹ́,
ìpele ọlọ́wọ́ kẹrin.
Kinní yìí, wọ́n ní ní ìlú wa níbí, wọ́n rí i pé àti ẹ̀ tí ì ṣe tán, àti ìgbáradì, torí pé àwọn nǹkan tá a máa lò dípò ẹ̀, ẹ wo irú jẹnẹrétọ̀ ń sìn tó ń múná wá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ń múná lọ.
Kò ẹ wọ́n múná lọ nàbí òsì ná. Never never expect power holding.
Ẹni tó dẹ̀ ń ṣe iṣẹ́ tó jẹ́ pé iná ló máa fi ṣe, nígbà tẹ́ ẹ bá fi òfin lé àwọn nǹkan wọ̀nyí, kí ló fẹ́ fi ṣiṣẹ́? Àti bọ́ aya,
àti bọ́ ọmọ, àti sanwó-ilé, àti jáde.
Ó tún di pé àwọn yẹn ò tún níṣẹ́ lọ́wọ́ mọ́ nìyẹn. Ìdí nìyí tí wọ́n ti fi mú wá sí Ìmúṣẹ.
ìmúṣẹ.
Ṣùgbọ́n ní èyí tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ fi òfin dè yìí, ó ṣùọ̀ pé kì í ṣàdúgbò Adéjọkẹ́ nìkan nínú màmá wa, gbogbo bí ẹ̀yin ẹ farabalẹ̀, ẹ kàn fẹ̀yìn.
Ọ̀run yàbọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kékeré àwọn tó sọ̀rọ̀ yẹn, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló wà ní ìbámu gẹ́gẹ́ bí ẹ jẹ́ ká tiẹ̀ wò ná. Wọ́n ní pé àwọn nǹkan tó ń kó wọlé ná nítòótọ́ wípé kò kojú òṣùwọ̀n tó gbogbo nǹkan tí wọ́n ń kó wọlé fún wa láti òkè òkun. Èmi làwọn amúnútutù, amúlétutù ni, amómitutù ni, amáratutù ni, amú gbogbo ẹ̀ tutù, amúná àti transformer tán gbé wọlé. Wọ́n ná pọ̀lọpọ̀ ẹ̀ kò wọ́n ṣe ní ìbámu ní tó ó ti pẹ́. Èyí tán kó wọlé, ẹ jẹ́ pé ìtàn ti lò lọ́n tán dà síta tí wọ́n lò mọ́, òun ni wọ́n ń kó wọlé wá fún wa láti wọ́n ní pé Tòkunbọ̀ fíríjì ó lágbára, ó lẹ́mìí ju ti Nàìjíríà lọ. Wọ́n ní gbogbo ẹ̀ ó ní ewu nítorí àwọn nǹkan tí wọ́n ń jù sí orí afẹ́fẹ́ bíi carbon dioxide, bíi zinc, gbogbo ẹ̀ fún ẹ̀, ó dẹ̀ ní ẹ̀ sí ara wa. Àti pàápàá jọ nígbà tí mo jẹ́ ń ka kínní mú kínní, mo ní nítorí àwọn èmi náà ní fíríjì Tòkunbọ̀ kan tó fi ṣọwọ́ sí mi, mo ní nínú ilé, ó dẹ̀ ń ṣiṣẹ́, kì í kókò ṣiṣẹ́. Ṣé kí wọ́n àrùn jáde ni? Toró ti pẹ́, fíríjì ọ̀gán ti pẹ́ kí n tó wá pé ara ètí wọ́n sọ wọ́n torí pé nínú ọ̀tán sọ wọ́n ní ètí à ń lò pọ̀pọ̀lọpọ̀ ètí à ń lò ń bí ó wà ní ara tí wọ́n kó pọ̀ tó ń pè ní HCFCs. Wọ́n ní tó yẹ ká máa lò ó sì ní HFCs ló yẹ ká máa lò báyìí, ṣùgbọ́n ètí a ṣì ń lò tó wọ́pọ̀ jù, ẹ tiẹ̀ lọ yànnà pàjẹ́ mọ́ bínú.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí ó pọ̀ lọ bíbá ní ọlọ́wọ́ kẹrin àtọwọ́dọ́wọ́ ẹlẹ́ẹ̀kẹrin náà fi ní pé ká gbìyànjú torí àwọn nǹkan tí kìíní ń jù sórí afẹ́fẹ́, ozone Depleting, pé ó léwu fún wa.
léwu fún wa.
Ọ̀rọ̀ yìí jáde níbi tí wọ́n ti ṣe àpérò yìí. Nàìjíríà tọwọ́ bọ̀wé o nígbà ìgbé kàkà ní àwọn tó kọ́ bọ̀wé, bóyá lè wọn gbogbo nǹkan tó ń lò modality ni. Wọ́n ti wá gbàgbé mọ́pọ̀wé kan mọ́ ní ọ̀run yàbọ̀ ẹ kì í sọ̀rọ̀ ẹnìkan. Ṣé wọn jáde síta? Inú ilé wọn nìkan náà wà àbí?
Wọ́n máa
Tábàjá yọjà mi lójú pé ibi tó ti ṣe àpérò yìí, tí tó bá ti jẹ́ Nàìjíríà ni, Ọlọ́run bá ń gbọ́, wọ́n tàn generator. Ṣé náà mú pa?
Ẹ jẹ́ ká máa wo ṣé bí January dé tán, Ọlọ́run jẹ́ kán lè mú iṣẹ́.
Àwọn ẹ̀rẹ́ gan.
Nítorí pé nǹkan tó bá mú wọn mú iṣẹ́ tí wọn ò fi lè gbé generator wọlé mọ́, á jẹ́ pé iná fẹ́ dà nìyẹn.
Ah, abala kan lẹ sọ yìí, wọn à lè ṣẹlẹ̀ máa kó generator wọlé. Ọ̀gbẹ́ni Ṣùpọ̀ tó jẹ́ program manager, environment unit of United Nations Development Program, Ọ̀gbẹ́ni Ṣùpọ̀ àdá náà ẹ mọ̀ gbọ́ Ọládépọ̀ Ṣùpọ̀. Inú mi tiẹ̀ dán, ọmọ Yorùbá ni yín. Àwọn ilé, gbogbo ilé báǹkì ìfowópamọ́ wa, èwo lẹ dé tí ò sí generator mẹ́?
Kò sí.
Àwọn ẹ̀rọ alágbèéká, àwọn iléeṣẹ́ ẹ̀rọ alágbèéká, èwo ni ẹ débẹ̀ tí ò sí generator? Ẹgbọ́n ń gbà tó tẹ̀ jẹ́ pé iléeṣẹ́ amúnáwá gan, PHCN, Disco ni o, Ìkẹ́dì ni o, Ibẹ̀dì ni o, Ẹ̀díẹ̀dì ni o, gbogbo náà ní generator lọ́fíìsì. Ìyẹn lábala tìyẹn tó wà wò, àwọn tó ń kó generator ìwọlé Mikano, ẹ̀dá kun tó lọ lọ ṣé lè ṣe bàbá mi ní kó Mikano wọ Nàìjíríà ni?
Àtọ̀.
Àwọn tó wà níjọba náà ń kó wọlé.
Ló ń kó wọlé.
Àwọn náà sì kọ́ bọ̀wé o.
Àwọn náà ni ò ní fẹ́ kí ètò náà dà. Ìdí ni wípé wọ́n mọ̀ pé tí iná bá ti da, kò séèyàn tó máa fẹ́ lọ ra
generator mọ́.
Torí pé generator owó ni, o gbúdọ̀ fepo sí kó tó lè ṣiṣẹ́. Kò ní séèyàn tó máa yà díẹ̀ mọ́. Ìdí nìyẹn táwọn náà ò fi ní fẹ́, ṣùgbọ́n àwa ń retí À ń retí ẹ̀.
àbájáde ìgbésẹ̀ wọn, torí gbogbo ẹ̀ náà ẹ pọ̀ alábala lábala lámà à ń ṣìbọ̀ fún yín ni, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan níjọba wa ti tọwọ́ bọ̀, ló ti tẹsẹ̀ bọ̀, ló ti tọwọ́ bọ̀, wọ́n ti kojú bọ̀, kára bọ̀, kí gbogbo ẹ̀ bọ̀, wọ́n ti kọ́ bọ̀ láti ìgbà tó lè ti ṣe.
À ń retí
Ọlọ́run bá ń gbọ́ṣẹ́ lọ́kàn sún sún síwájú, sún síwájú.
Òun náà mo ṣe sọ pé jẹ́ ká di January ká tó ẹ̀.
à ń padà bọ̀ àwọn làwọn ń padà bọ̀, àwa náà ń padà bọ̀. Abẹ́dẹ́lẹ́ agbára tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́yìn máa ṣe ń darapọ̀ mọ́ wa, àti sọ nípa ìgbésẹ̀ tí honourable tó jẹ́ alága ti LCDA Àmúwò Ọ̀dọ̀fin, ìlérí tó lù ṣe pé tóun bá ti délé ìgbìmọ̀ aṣòfin, òun máa rí dájú pé àwọn ohun amáyédẹrùn ìgbà ọ̀tun ó máa dé bá ọ̀dọ́, obìnrin, ètò ìgbẹ̀kọ́. Adẹ̀tí kan sí wọn pé kán darapọ̀ mọ́ wa àbí kán rányàn sí wa, ojú ọ̀pọ̀ tó máa gbàdọ́dọ̀ wa àti sọ lára ẹ̀ náà tún ní ti ọ̀rọ̀ ti ìgbésẹ̀ tíjọba fẹ́ gbé báyìí, àbí tí wọ́n ti gbé, wọ́n ti tọwọ́ bọ̀ wò tipẹ́, wọ́n wá fẹ́ mú wá sí ojúṣe ojúkò báyìí, ṣùgbọ́n wọ́n á fún wa láàyè títí di January 1, 2023, wípé generator o, ẹ̀rọ amúnáwá o, ẹ̀rọ amúnáwá, ẹ̀rọ amúlétutù, ẹ̀rọ amómitutù, wípé a nílò mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa náà gbàládùn àkọlọ́njẹ́ orí bẹ́ẹ̀ ṣẹ̀gbọ́ àdúrà gidi ni à ń wò náà ni eléyìí náà láti máa fi sọ ti ètò fẹ́ dàbí ẹ̀. Àbíkú ọmọ kan ta tún lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ni tálàbíkú ọmọ náà ní NNPC, iléeṣẹ́ ìfọpo wa. Kí ni ìjọba sọ báyìí o? Iléeṣẹ́ ìfọpo NNPC, wọ́n ti ṣàwárí ọ̀nà mìíràn láti rí dájú pé epo fífọ̀ bẹ̀rẹ̀ padà ní Nàìjíríà. Àtẹ́wọ́ o.
Àwa ti pàtẹ́wọ́ fún wọn ní nítorí pé owó tí wọ́n ń ná sí kinní yìí ní ọdọọdún tí wọ́n fi ń tún kinní yìí ṣe, ó pọ̀. Owó yẹn pọ̀ gidi tó yẹ pé àwọn ò dẹ̀ fi bẹ́ẹ̀ rí èsì tó bá wọn lára mu. Wọ́n ní ní gbogbo ọdún, gbogbo ìgbà ní Nàìjíríà ń yá owó. Tẹ́ ẹ̀ bá mọ̀ o, káwa sọ o. Wọ́n ní Nàìjíríà ń yá owó gidi. Wọ́n fi òyìnbó gbé, wọ́n ní massively.
Massively. Ọkọ̀ wọ́rìn ni lọ́pọ̀ yanturu.
Wọ́n ní owó yẹn ti pọ̀ tí wọ́n fi bẹ́ẹ̀ ni tí wọ́n fi ń ṣe kinní yìí ní gbogbo ọdún.
Àkúnyawọ́.
Ìdí nìyí tí wọ́n fi wá ń ṣèlérí fún wa pé Adéjọkẹ́, tó bá di ní Ọdún tó ń bọ̀ náà làwọn náà
Bá ṣe dárúkọ Adéjọkẹ́, mo dárúkọ ara ilé náà.
Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ pé mi àti Adéjọkẹ́ lájọ Lájọ rí i.
Lájọ wà ń bí, lájọ kà á. Lájọ rí i.
Lájọ fẹ́ gbé síta. Lẹ́yìn táwọn bá wa ti sọ yẹn, tẹ́yìn náà bá ní nǹkan kan sí i tẹ́ ẹ fẹ́ fi kún un tàbí tẹ́ ẹ rò pé a ò sọ tán, ẹ lè bá wa fi ṣọwọ́ sí orí YouTube wa. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí nọ́mbà tí a ti pè síta lẹ́ẹ̀kan. Torí pé gbogbo kínní yìí, àtèmi àtẹ̀yin lájọ máa ṣe, kì í ṣe iṣẹ́ ẹnìkan. Bẹ́ẹ̀ ni, nígbà tí ìlú Nàìjíríà tó bá lọ ń yá owó láti fi ṣe ohun kan láti jọjọ́ yìí, kí ni òun náà láti tún epo ṣe? A dẹ̀ rí èèyàn kan, èèyàn Èèyàn ẹyọ kan tó ṣe tiẹ̀ Láàrin ọdún kan.
Èèyàn ẹyọ kan. Láàrin ọjọ́ mélòó?
Ṣé ọ̀pọ̀ ọdún kan ṣá?
Bí ọdún kan lé díẹ̀.
Ó lé díẹ̀.
Torí kò tí bẹ̀rẹ̀ iṣẹ́.
Kò tí bẹ̀rẹ̀.
Kò tí bẹ̀rẹ̀ báyìí.
Ṣùgbọ́n ti ṣe èèyàn ẹyọ kan.
Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ la máa kà á pé ó ti bọ́ sójú kò, ṣùgbọ́n dúró dángájíá, ó dángájíá.
Ló ó ti parí ẹ̀ báyìí. Tó dẹ̀ lè ṣe tiẹ̀ ní ẹnìkan ṣoṣo, tó dẹ̀ lè parí tiẹ̀, kí ló wá mú àwa odindi ìlú, odindi ìlú kan tí a wá lè ṣe kó yanjú? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ní gbogbo ọdún náà lè máa sọ wípé àwọn fẹ́ yọ subsidy, àwọn fẹ́ fi kún. Kí ló dé? Bẹ́ẹ̀ lè pọ́ngbówó lé sí ní gbogbo ìgbà. Ṣé
Ẹ tán sọ sí ẹ, ọ̀rọ̀ yẹn rẹ̀ pé wọ́n ní ọmọ sósì ní lẹ́nu níta, wọ́n ti mọ̀ wí ọ̀gàn jáde. Bọ́n ṣe máa ní pé ọmọ sósì yàn lẹ́nu, ṣé ń gbẹnu kalẹ̀ fún kó sósì bẹ́ẹ̀ ni?
Ọ̀rọ̀ ni tọ́rọ̀ yẹn bá ti le jù, téèyàn wá mọ bí èèyàn ṣe fẹ́ ṣe.
Tó bá ti káyàn lára, tó bá yẹ
Wọ́n tún sọ síwájú sí wọ́n ní torí pé tó bá yá nísìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àwọn power holding yẹn tí wọ́n gbé fún àwọn IKBD, IB,
Tó ń tà fáwọn aládàáni, ṣùgbọ́n tíjọba wá dì kan mú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ní ìsìn báyìí àwọn tún máa ta NNPC náà, àbí?
Wọ́n kàn tiẹ̀ tá wọ́n fẹ́ tà.
Wọ́n á tà fún aládàáni.
Ṣe rí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ epo Nàìjíríà, tí wọ́n fẹ́ kà lákàgbádùn dáadáa, kó bọ́ kó lọ táwọ́ sí àwọn ìwé ìròyìn kó kà á gbádùn. Torí ọ̀rọ̀ tọ̀rọ̀ NNPC, ó dà pé ọ̀rọ̀ yẹn ti kọjá ọmọ sósì ní lẹ́nu gan. Àti ọdún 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 mọ́dún, oṣù mọ́ṣù, ó yà láǹgbàdúrà pé Olúwa sún mi síwájú, má jẹ́ ń dèrò ẹ̀yìn, mú ìdádúró sójú kan kúrò lọ́rọ̀ mi, má gbé gbèdéke lé mi. Message sova ọdọọdún náà ń gbà ládùúrà. Gbogbo December 31st báyìí, gbogbo orílẹ̀-èdè máa gbà, gbogbo church ló máa gbà, mọ́ṣáláṣí
Tó tẹ̀ ti di December, oríṣiríṣi ni wọ́n máa máa ṣe.
Mi ìwà mọ̀dí tó yẹ pé ọ̀rọ̀ ti epo kò wá kò rójútùú, ṣùgbọ́n àti MD Mele Kyari àti ìyẹn MD NNPC mò ń sọ o, àti àwọn group director tó tún so mọ́ wọn káàkiri, àti mínísítà ti EPRI tó yẹ ti petroleum, gbogbo yín pátápátá, ẹ ti sọ́ńtò tọ́, ṣùgbọ́n àwọn aráàlú ní pé déjà vu ni, kì í ṣe gbà.
Ó tọ́ ni.
Wọ́n pẹ́ wọ́n bẹnu àtẹ́lù. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti gbà wọ́n mọ̀ràn gbà kan pé owó rọ̀bùrọ̀bù tẹ́ fi ń ṣe kinní lọ́dọọdún, àbí tẹ́lẹ̀ ń ṣe maintenance, turn around maintenance nígbà yẹn tí ó dẹ̀ ṣiṣẹ́, ẹgbẹ́ kan pa owó èpọ̀ kẹ́fi kọ́ mi ẹ gbọ́.
Ní gbogbo ìgbà, tẹ́tí yàwó,
Kẹ́yìn tó débẹ̀ náà ti ń sọ àwọn tó ti wà bẹ̀ ṣáájú yín náà, etí ọ̀gbọ́n iná kọ àbínú sí i. Nísìnyí ẹ ti wá ní tètè Port Harcourt, ẹ gbé fún ìjọ iléeṣẹ́ kan láti ṣé Italy náà ti ẹ̀ pé náà àbẹ̀wò ṣé Italy náà pé ìtẹ́jẹ́ ń wá jáde tí máa rí máa dárúkọ. Wọ́n ti gbé fún báyìí pé kó wá ṣe. Mele Kyari wá ní àṣẹ turnaround maintenance mọ́, overhaul ni.
La fẹ́ ṣe
Wọ́n máa ṣe gbogbo ẹ̀ pátápátá ni. Ó dáa náà, àní ẹ mọ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá. Àwọn tó ń ṣiṣẹ́ ilé iṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣáàyìn máa dúró ń bẹ̀ tẹ́ máa fi ṣe overhaul tán?
Àbọ̀ máa lọ lílọ jókòó.
Àbọ̀ máa lọ lílọ jókòó. Ẹ fẹ́ dàyàn lẹ̀ àbí? Nígbà tẹ́ ẹ̀ fọ epo, kò sí gbogbo nǹkan epo wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kò wọlé ni. Nígbà tẹ́ bá kó crude jáde, bẹ́ẹ̀ kó jáde yẹn, gbogbo tán máa yọ, èmi ní kẹ́rọ ni, èmi ní pẹ́tì ni, èmi ní diesel ni, èmi ní oil ni, èmi ní black ni, èmi ní white ni, gbogbo ẹ̀ tán máa yọ nù ẹ̀ pátápátá. Ó dà pé ẹ fi ₦1, ẹ kó ₦1 jáde, tá bá máa kó padà wọlé fún ẹni ₦200, ẹ short ₦19. Bẹ́ẹ̀ sọ pé ẹ ti ń short bọ̀ láti jọ, ẹ wá short bọ̀ láti bí bóyá ó kéré jù, kò wà less than 20 years. A mọ̀ pé ìjọba tá a ṣẹ̀ bọ́ síbẹ̀ sí 1999 náà débẹ̀, àbí? Kó tó dìgbà náà ni àwọn iléeṣẹ́ tá a fi ń fọpo mẹ́tẹ̀ẹ̀ta ní ò ti gbé mẹ́ta Kò gbádùn rárá rárá. Wọ́n tiẹ̀ ní kan ṣe kinní kan capacity, bóyá ń work at 40% capacity, ṣùgbọ́n sì ẹ tẹ àwa mọ̀ bóyá kò tiẹ̀ ṣe. Èyí tẹ wálé ẹ ti ń ṣe láti jọ ẹjọ́ ìtọ́nà àrà tẹ́ ti kówó lé lórí, aráàlú ń béèrè pé ó dá ibo ni iṣẹ́ dé lórí ẹ̀, torí tẹ́ tún gbé fún wa sí ni pé December tẹ́lẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́, kò bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́, ẹ tún ti sún sọ́jọ́ iwájú. Ẹ wàá sọ ìpele tó dé gan tẹ́ fi sún síwájú àgbọ̀. Ẹ kàn ní ẹ tún ti rọ owó mi sí o, ẹ ti gbé fẹ́ lòmí o, ẹ tún ti wá sún ọjọ́ síwájú o. Ìjọ tẹ́ ló máa ṣe kò ṣeé ṣe mọ́. Ẹ dákun tó ẹ mọ́ pàjá lọ́bọ̀ fún wa. Ètò ìbò ló ń bọ̀ yìí, kó ní kálukú etí kó náà, shine your eyes. Eléyìí ló máa mú wa lọ sí ti àwọn ọ̀rọ̀ pé wọ́n ń pààyàn nípakúpa. Ọ̀rọ̀ yìí ti fẹ́ dàbí ọ̀rọ̀ oró tó dá mi, mò ń dá ẹ, mo máa dá ẹ padà, torí àwọn kan fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́. Ẹ àníyàn kọ́ ni a fẹ́ sọ, a kàn lè fi ṣe àfikún ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Ó ní tí kí ni ẹni tí àwọn agbébọn tí wọ́n lọ ṣekú pa àwọn èèyàn ní ìlà oòrùn gúúsù bíbá ìwá, ìyẹn ní eastern part of Nigeria. Bàbá Buhari wá ti bu ẹnu àtẹ́ lù ú ìpànìyàn tó wáyé ní ìlà oòrùn pẹ̀lú ìpinnu láti fi mú àwọn ọ̀daràn dánrin.
Wọ́n tiẹ̀ wá sọ, wọ́n ní ìwà yìí, wọ́n ní kò dáa, wọ́n ní ìwà wild, kí ni màá fi pè é? Wọ́n ní Wọ́n ní ó wà wild and barbaric.
Kí ni ìdí? Barbaric.
Bí bàbá wa ṣe sọ nìyẹn pé láti máa pa àwọn aláìṣẹ̀. Wọ́n wá sọ example ọmọkùnrin tí wọ́n pa.
Ilé-ìgbìmọ̀ aṣòfin àbí?
No,
Okechukwu Òkè.
Okechukwu Okoye.
Okoye tí wọ́n pa ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ni wọ́n pa.
ní
Wọ́n tún wọ́n gé orí ẹ̀, wọ́n wà lọ pàtẹ́ pé ọkọ̀ gbé ẹnìyẹn, wọ́n rí nígbà tó máa tún wá rí orí ẹ̀ náà wá fi dá mọ̀, wọ́n gé wọ́n á ẹdún náà.
In fact, oh.
Ẹni tó pààyàn tó tún mú ọ̀bẹ àbádà èèyàn ẹlẹ́ran rẹ̀ títí ẹ̀ tó wá gé.
bíi tiẹ̀
Ẹ dákun torí Ọlọ́run, ṣe rí i pé ìwàásù kan tá a máa ń ṣe ni pé tá a máa ń sọ fúnra wa, Olúwa má fi mí sílẹ̀ fún ọ̀tá mú.
Àmín, àmín.
Ẹni tó géèyàn lórí, ó lè máa rò pé òun ṣàṣegbé ni, kò ṣàṣegbé o.
Ah, rárá o.
Ó pa á, ó tún gé orí ẹ̀ wá lọ pàtẹ́.
Ó wá pàtẹ síta.
Ìtàn wo ni ó ti fi lélẹ̀ nínú ìdílé àti ìlú? Ìyẹn ní ti àkọ́kọ́ nípa ẹni tí wọ́n lọ tí wọ́n ṣekú pa. Àmọ́ nǹkan tó wà láàrin wọn, ṣùgbọ́n kí lè bá wà láàrin wọn tó máa fi wá di pé ó máa pa wá gé, ó pa ọmọ kékeré rẹ̀ ni.
Wọ́n tún pa Ó pa, kò kàn pa o, ó pa, ó tún gé orí ẹ̀, ipa ìkà ni.
Ipa ìkà, ipa ọ̀dájú. Lẹ́yìn ìgbà náà, yàtọ̀ sí ti ọ̀gbẹ́ni, àwọn àjọ CAN náà tún dìde. Wọ́n ti àwọn CAN tẹ̀ ṣe oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ní láàrin ọjọ́ 7 síra wọn, láàrin ọ̀sẹ̀ kan síra wọn, àwọn ẹ̀mí tó ti sọnù táwọn rí kò kéré.
Kò ń kéré, wọ́n sọ ti ọmọ ti ìyá tí wọ́n tún lọ-
Ìyá Fatima, yeah, Madam Fatima àtàwọn ọmọ ẹ̀ mẹ́rin tí wọ́n pa.
tí wọ́n lọ pa.
Àwọn èèyàn wá sọ kinní kan ipò lélẹ́yìí o, ó ṣẹlẹ̀ ní ilẹ̀ ìlà oòrùn ní east. Àwọn media ò polongo ẹ̀ fọ́ṣẹ́ polówó ti Deborah. Èsì tẹ́mi sọ tí mo fi sórí àpérò ìpéjọpọ̀ bí tí mo wà yẹn ni pé ẹ má fi ọ̀rọ̀ yìí, tẹ́mi bá jẹ́ bí ẹ̀yin, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ ipe wọ́n gbé ìgbésẹ̀ pé wọ́n pa pé ẹ ó ti fẹ́ dọ̀rọ̀ Christian Muslim.
Wọ́n gbé ìgbésẹ̀ kan
Mo ní ẹ mọ̀ bóyá Christian làwọn tó pa Fatima tàwọn mẹ̀.
Àwọn yẹn ò dẹ̀ fi fọ́nrán hàn.
Wọn ò dẹ̀ fi fọ́nrán hàn.
Ṣé ní ṣe pé a ti pa o, kò sí nǹkan tí ìjọba máa ṣe.
Tẹ́ máa ṣe.
Àwọn tó pa Deborah,
Wọ́n pa, wọ́n fi fọ́nrán hàn, wọ́n tún yọ̀, wọ́n ń ṣàjọyọ̀ lórí ẹ̀.
Tún fojú ara pé yẹ kò àti fi dáná sun.
Wọ́n fojú ara wọn àwọn alákòóso kan tẹ́ máa ṣe fáwọn ìkíní kan sọ. Wọ́n sọ fẹ́ nìyẹn mú tó yẹ pé bẹ́ẹ̀ ni wípé àgbọ́ páwọn eléyìí ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n kàn lọ ipa tán pa Fatima tọmọ mẹ́rin.
Ipa ìkà ni.
Ipa ìkà ni. Yàtọ̀ sí pé tí Okoye tí wọ́n pa tán gé orí ẹ̀, eléyìí náà tí wọ́n pa, ipa ìkà ni. Àyẹ̀ tí wọ́n fẹ́ sọ pé ẹni tó fi fọ́nrán yẹn ránṣẹ́, ó wá fún mi ní private chat wípé ẹ ṣé mi rí pé àwọn Ìgbò wọ́n ń retaliate tó rán jẹ́ torí Fatima jẹ́ Muslim. Mo ní tẹ́ bá gbé lọ bẹ́ẹ̀, èmi ò fara mọ́, mi ò dẹ̀ fẹ́ dájọ́, mi ò dẹ̀ fẹ́ dájọ́. Kọ́tẹ́mi mọ̀ ni pé Muslim o, Christian o, ẹ̀mí kan Ló wà nínú gbogbo wa.
Àti wípé ṣẹ́rí ti Fatima yẹn ní ilẹ̀ East yẹn, kì í ṣe pé toró jẹ́ mùsùlùmí o. Èyí tá a gbọ́ la gbọ́, èyí tá a rí la rí. Àìmọye àwọn ọmọ agùnbánirọ̀ tó jẹ́ pé wọ́n dìídì sọ ní tí mo gbọ́ pé àwọn padà wálé, wọn ò tí ì parí agùnbánirọ̀, wọ́n padà wálé pé torí pé gbogbo ibi tó bá ti rìn sí báyìí, wọ́n kàn ń yànbọ̀, wọ́n yànbọ̀. Wọ́n ní ṣùgbọ́n wọ́n fún àwọn ní ọ̀wọ̀ torí pé àwọn jẹ́ Àwọn wọ aṣọ.
Wọ aṣọ.
Ìdí nìyí táwọn fi wò kíjọ́ táwọn ò bá wá wọ aṣọ, Ọlọ́run má jẹ́ Ìyẹn lọ, àwọn ọmọ yẹn, àwọn bíi mẹ́rin ni wọ́n wá láti East.
Ẹ̀mí àwọn òde. Náà ti padà wálé. So ẹ má fi ọ̀rọ̀ pé bóyá Ẹ má fi ọ̀rọ̀ pé bóyá Kírísítẹ́nì àbí Muslim ẹ, torí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀sìn tá à ń sìn pọ̀, ṣùgbọ́n méjì ló hàn dé wípé Kírísítẹ́nì o, Muslim o.
Kírísítẹ́nì dẹ̀ ni wọ́n. Ló hàn síta. Dáadáa.
Wọ́n ní pé àwọn tó ń ṣe ti bí wọ́n ń pe Allahu Akbar, ó ní pé èdè táwọn Haúsá máa ń sọ nìyẹn tó bá ti achieve, tó bá ti accomplish nǹkan.
Èèmù wọn,
Ẹ dákun, torí Ọlọ́run, mo máa fẹ́ rí, máa gbìyànjú láti gbé àáfàá wá. But kì í ṣe àáfàá tí ó ṣe, ṣùgbọ́n àáfàá tó mọ Lárúbáwá, tó bá yẹ ṣe tó tún gbọ́ Haúsá, bóyá ló máa bá túmọ̀ Allahu Akbar, torí tá à ń gbọ́ ni pé Allah is great àbí God is great.
Wọ́n lè bá wa túmọ̀ àwọn díẹ̀. Allah is Náà ni ẹ.
God is great. Òun wá ní èdè Haúsá ni.
Kì í ṣèdè Haúsá, èdè Lárúbáwá Allahu Akbar.
Èdè Lárúbáwá ni. So, ẹni ńgbà wọn ní à á gbìyànjú láti gbé àwọn tó gbọ́ Haúsá, bí ìbá dẹ̀ gbọ́ Haúsá, ah, ìyá mi gan lè bá ó ti sọ pé èdè Haúsá kọ́, Èdè Lárúbáwá ni.
Èdè Lárúbáwá ni. Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n a máa fẹ́ àjọṣètò ni, kó má dàbí pé àtijọ́ dì í, a máa gbéyàn kan wá tó máa túmọ̀ ẹ̀ sí fún wa dáadáa. Nítorí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ pé mùsùlùmí àbí Kristẹni. Fatima yàmọ̀ bóyá ọmọlẹ̀ Yíbò ní tó ń jẹ́ Haúsá, àmọ́ wọn fìdí ẹ̀ múlẹ̀. Àdàmọ̀ bóyá ilẹ̀ Haúsá, ọmọ Haúsá ni, ọmọ àmọ́ bóyá Haúsá ni tó gbélé Ìbò, àdàmọ̀ bóyá Ìbò ni tó jẹ́ pé mùsùlùmí lòun tó ń jẹ́ Fatima, àwọn fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Akọ̀pọ̀ jẹ́ Fatima pẹ̀lú ọmọ mẹ́rin òun ni wọ́n pa. Ẹni tó wáyé pé Haúsá ni tó gbélé Ìbò tán bá pa, ẹ lè sọ pé ìjẹ̀sìn Ló fà á.
ló fà á. Ó tiẹ̀ ti kọjá.
Tàbí kẹ́ tí wọ́n rò pé bóyá ẹlẹ́yàmẹ̀yà òun ṣara wa, Haúsá ni ẹ́, wọ́n ń pa àwọn tiwa lọ́hùn, àwa náà máa pa ẹ́.
Káwa náà pa
Àwọn dákun, ṣóbìnrin ló wáyẹ àtọkùnrin àtobìnrin, kò sí tó yẹ kẹ́ ẹ pa ńgbà tí òdojú ogun kọ yín, ewu làbúrò lọ́ máa pa wọ́n. Ẹ́ ó dáa náà, bó ṣe wù kó rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àjọ CAN wọ́n ti sọ kinní kan, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀, wọ́n àṣẹ̀ṣẹ̀ máa sọ, wọ́n tún wá sọ pé gbọmọgbọmọ báyìí làrán fàdí tí wípé gbogbo ọgbà tí ìṣẹ̀lẹ̀ láabi bá ti ṣẹlẹ̀, òun la fẹ́ fi kọ́ ti ọ̀rọ̀ tí ààrẹ wa Muhammadu sọ. Lẹ́wọ̀n máa sọ pé ẹ ẹ condemn ẹ̀, abínú sí abẹnú àtẹ́lù ọ́nìyẹn nìkan là ń gbọ́.
Ìyẹn nìkan là ń
Ó dàbí Láìláì, wọ́n wá ló dàbí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti di pé ọwọ́ àwọn agbófinró ò ká mọ́.
Ààrẹ kọ́ fi ẹnìkan jófin.
Àwọn tó ń ṣiṣẹ́ láabi, wọ́n kàn yan fanda, wọ́n ṣe tó wù wọ́n lọ ní, kò sí tó kàn wọ́n, ẹ̀mí tó bá wù wọ́n kàn lè dédé. Ó dàbí pé ọkàn má bàa lè kàn pé inú ẹ̀ kàn bí mi, akàn yìnbọn fún un pàù bóyá tó fẹ́ bá dé nì wípé àwọn ọlọ́pàá àtàwọn agbófinró, ọwọ́ wọn ṣe náà kàn wò báyìí, kò sí nǹkan tó fẹ́ ṣe mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Àwọn á ní kí ìjọba ipe kan tètè pa kìtì mọ́lẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ yìí, kó má di pé oníkálukú ló máa sọ pé òun fẹ́ gbébọn. Ó dáa náà, àríjù báyìí lọ ní abala àti lórí ètò yìí. Ẹni tó bá tún wá fẹ́ kà sí nípa ọ̀rọ̀ yìí, kì í ṣòní kì í ṣàná ni ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ó tó bí ijọ́ 3 kan tọ́rọ̀ ẹ̀ ti ń lọ káàkiri, tó ti Tí tó ní kálukú ti ń sọ ojú ẹ̀hún tó rí, ohun tó mọ̀, ohun tó lè rò lérò Ló ti ń sọ lórí ẹ̀.
Káàkiri, tí ó lè ṣe. Àbí tó rò.
Ẹ tó bàbá fi àtẹ̀jíṣẹ́ tí ń tẹ̀yìn náà lérò, ṣé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ nílẹ̀ East, torí Okoye kò kí ń ṣe Haúsá, kì í ṣe mùsùlùmí, wọ́n yàrá pé Okechukwu Okoye ni ọmọ bíbí wọn, wọ́n sì kì í mọ́lẹ̀ ìfihàn wọn yanjú ẹ̀ ní ìpínlẹ̀ Anambra. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin gan ni àbí nípínlẹ̀ Anambra ń bẹ, wọ́n yanjú ẹ̀. Òun ló ti ṣaṣojú ẹkùn gómìnà tó wà lórí oyè báyìí, agbègbè ẹ̀, constituency ẹ̀, òun ló ń ṣaṣojú ẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n yanjú ẹ̀. Ṣé Ìgbò la fẹ́ pè ní àbáwúsá àbí Yorùbá? Wọ́n tà sọ ni pé wọ́n gba ẹ̀mí lọ́nà àìtọ́ àbí ẹ̀yin náà ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa lórí 09057012081. Ọ̀nà àbáyọ lórí tó ń ṣẹlẹ̀, Àwọn kan sọ pé ìjọba mọ̀nà àbáyọ pé wọ́n ṣe ni ipò náà wà nú ẹ̀ ní àkókò tí òṣèlú ń bọ̀ ẹ̀ àti gbọ́ nínú ìgbésẹ̀ ìpolongo òbò abẹ́nú tó ń ṣe, wọ́n ti ń pa àwọn kan àti gbọ́ tó ń yìnbọn pa àwọn nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé ara pé a fẹ́ gba ipò, a fẹ́ bọ́ sí ipò, a fẹ́ lówó, a fẹ́ lọ́lá, òun ló fi pé ká máa gba ẹ̀mí agbára ní gbogbo wa ṣà ń wá. Ọlọ́mọdé àwọn agbára débi pé àṣẹ sọlọ́run ọba.
Àbí o.
Ẹ àníri jù báyìí lọ ní ti abala yìí. Àwọn ọ̀rọ̀ wá kìlà wá lẹ́ẹ̀kan sí pé a kó àyájọ́ àwa èwe ṣe rí lórí ètò lénìí. Àwa pẹ̀lú ẹni tó mọ̀ nípa àṣà, èdè àti ẹwà ti Yorùbá wọn la fẹ́ fi ṣe kíni la máa gbé wá sórí ètò. Ìdí ni pé àjọ̀dún àwọn èwe tá à ń ṣe lénìí, a fẹ́ fi kọ́ àṣà wa lẹ́sẹ̀, tọ́lọ́pọ̀lọpọ̀ ọmọláyé òde òní àwọn tí ẹ fẹ́ wọ aṣọ tiwa mọ́.
Wọ́n tiẹ̀ ti sórí
Ẹ wo bí Ọláyínká ṣe bó ṣe dúró dẹ́dẹ́ tó kàn bẹ́ẹ̀bẹ́, bó ṣe jẹ́ pápá bù bẹ́ẹ̀ báyìí bíi ti Ìbàdàn ni tó ń tó lé ni, ṣùgbọ́n ó ṣàwòrán àti bùbá.
Ó ṣàkànfẹ́ ta sí
Ẹ ó ṣàwòrán àti bùbá. Ẹ ra Fèmí lẹ, èmi náà ti fẹ́ lé kún, mo sì wọ aṣọ tiwa nígbàlódé.
Ó fẹ́ ta sí mi ni. Ohun tó ń sọ ni wípé A fẹ́ gbé àṣà wa lárugẹ láti ara àwọn ọmọ wa.
Wọn la fẹ́ sọ̀rọ̀. lárugẹ Látara ó yẹ ká máa gbé àṣà wa lárugẹ láti ara àwọn ọmọ wa. Ọmọ mi ò tiẹ̀ fẹ́ sọ Yorùbá rárá rárá.
Àná ọmọ mi À ní mi ìjẹ̀bà.
Aláwọn ìjẹ̀bà.
Màmí àní kì í jẹ̀bà.
Àní ò ń jẹ̀bà.
Kí ló ń jẹ bẹ́ẹ̀?
Àtẹ̀wọ̀n bóyá bọ̀ tẹ̀ kí n ṣe oúnjẹ Yorùbá, ẹ̀mí oúnjẹ ọkà.
Ní tó jẹ́ pé Adéjọkẹ́, láyé ìgbà kan, tá a bá ti lọ nínú òjò báyìí, tá a bá dé, àmà ẹ̀bà gbóná ni pẹ̀lú gúrí ọlọ́bọ̀rọ̀, a máa wá fi ọbẹ̀ yẹn Ìgbà yẹn dùn.
Èmi ò ń jẹ̀bà, àmàlà ni o. Pẹ̀lú ṣáwá. Pẹ̀lú ṣáwá.
Ẹ jẹ́ káwọn ọmọ wa padà sí ìgbà yẹn.
Ṣáwá gbígbẹ. Ṣùgbọ́n àwọn èèyàn ò ṣe, wọn fẹ́ ṣe mọ́. Ọmọ á ní pé oúnjẹ wo náà ń jẹ gan, oúnjẹ wọ̀lọ̀wọ̀lọ̀ báyìí òun náà ń jẹ. Àwọn ọmọ ò fẹ́ sọ Yorùbá.
Oúnjẹ tó jẹ́ pé tí Yorùbá pàtàkì gan.
Èdè Yorùbá gan wọn fẹ́ sọ mọ́. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Mo ní kì í ṣe ẹ̀wọ̀n pé iṣẹ́ tá à ń ṣe ìgbà míì báyìí, a kàn fẹ́ dédé fọ̀rọ̀ wáyàn lẹ́nu wò, kò kú mọ́ tá à ń ṣe. A kàn ní agbé kinní kan wọ́n ní à ẹ jọ madam, ṣé mo tiẹ̀ láwọn èèyàn kan tán ní wọ́n fẹ́ kó àwọn ọmọ wọn ṣe nílé iṣẹ́ móhùnmáwòrán, wọ́n fẹ́ kàn mú wọn kán wá sọ̀rọ̀ Yorùbá pé kinní kan. Ẹni madam tó ń béèrè lọ́wọ́ iṣẹ́, kí ló ń ṣe? Awakọ̀ akérò ni o, ẹlẹ́sẹ̀ mẹ́ta.
Kẹ̀kẹ́.
Ẹni ló ń wà o. Lọ́ba lọ́mọ ò gbọ́ Yorùbá.
Gbọ́.
Ààrẹ jù bẹ́ẹ̀ lọ. Àlejò wa, ọba àyọ̀nà náà wá sí. Ọmọ wọn fẹ́ wọṣọ wa ní, àwọn fẹ́ wọṣọ Yorùbá, àwọn fẹ́ jẹ oúnjẹ Yorùbá, wọn tún gbọ́ Yorùbá, wọn tún gbọ́ Yorùbá.
Wọ́n ní àwọn ò wà comfortable nínú ẹ̀.
Ibo la fẹ́ bá yẹ já? Ibo la fẹ́ bá yàrá já? Wọn tẹ bá sì fẹ́ pa ìlú kan run, ẹ kọ́ gba àṣà lọ́wọ́ wọn. Àṣà wa ló ń jẹ, ó ní aṣọ wa, ó ní èdè wa, ẹwà wa, ìkíni wa gan. Ẹ má jẹ́ ń tọ́jú, ẹ má jẹ́ ń tọ́jú ẹ ní kíní kan pa pẹ̀ẹ́dẹ́.
Ẹ má jẹ́ ṣáájú ẹlẹ́dẹ̀ Ẹ jẹ́ kí màmá wa kí wọ́n dé Olóyè gidi ni wọ́n ní ìlú ńlá dẹ̀ ni.
Olóyè ni wọ́n, ìyálóde.
Ẹ jẹ́ kí wọ́n dé orí ètò, kí wọ́n wá bá wa yànnà ní àwọn nǹkan tí ò yé wa, àwọn èyí tí a mọ̀, àwọn èyí tá a mọ̀ gan tá a múlò. Ẹ jẹ́ Ẹ kú ìjókòó.
kí wọ́n bá yànnà náà. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ jàre, èèyàn wa. Ẹ jẹ́ àṣẹ sign out.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ yára lé, ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn ètò wa lọ́lọ́kan òjọ̀kan látìgbà tá a ti bẹ̀rẹ̀. Ká Ṣàlàyé náà lè ètò ní Ká Ṣàlàyé, nítorí pé òní ọjọ́ àyájọ́ ti àwọn ọmọdé, àwọn ní Children's Day lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti nǹkan tí àjọ àgbáyé tó sọ, ìyẹn United Nations. Wọ́n ṣe ìgbélárugẹ àṣà, wọ́n ní World International Day. Yàtọ̀ sí yẹn, wọ́n tún ní kí ni Mother Tongues Day. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Ó jẹ́ nǹkan àmúyẹ wa ní ó rà ìpà tí fẹ́ máa gbàgbé, pàápàá jùlọ nípa ọmọ Yorùbá tàtà, ọmọlúàbí. Ó sì tún wá dùn mọ́ mi àtúwà ní àkókò ìjọba alágbádá. Eléyìí ni ètò Ká Sálàyé làní ká fi ṣe àyájọ́ ọjọ́ ti àwa ọmọdé. Ẹni pé ọmọdé lèmi náà, ọmọdé ni mí, ọmọdé ni mí lọ́dọ̀ ìyá mi, lọ́dọ̀ òbí mi. Àwa bọ́ sí ìgboro, tá a bá ń sọ nípa àwọn tí wọ́n mọ̀ nípa àṣà àti èdè, tó tún mọ̀ nípa ẹwà àwa Yorùbá. A lọ gbé ìyálóde tìlú Àgègè wá sórí ètò lónìí láti wá bá wa ṣe kí ni àyájọ́ ọjọ́ àwọn ọmọdé. Ọmọdé làwọn náà, ìyálóde náà pè wọ́n, ṣebí ìyálóde ni ọmọdé ní ìyálóde náà ṣe máa wá jókòó sílẹ̀ báyọ̀ máa jẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Máa fojú àlejò mi hàn báyìí fún yín. Àwọn náà ní ṣọlóyè ní kí n pè ní àbí máa dá, ẹ jẹ́ kí n pè ya olórí àbáyábalẹ̀ fẹ́.
Irọ́ o, ayaba là ń pè lólórí nílẹ̀ Yorùbá.
Mo mọ̀ páyaba ni.
Olóyè là ń pè ìyálóde.
Mo lọ́dọ̀ ọkọ yín, mo kàn fẹ́ lò pé kí n lo ayaba àbó lórí ni.
Olóyè.
Olóyè, kí n lo olóyè fún ẹ, mo lè lọ abilé ẹ kẹrin pé ó wá kọ́ mi láṣà lónìí lórí ètò Ká Sálàyé. Gbogbo ẹ̀ náà la fi ń dá lára. Ẹ bá mi kí àwọn ará ilé, kẹ bá mi dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́ àti ipò àti àyè tẹ́ dì mú láwùjọ.
Ẹ ṣé gbogbo aráalé, ẹ ṣé olóòtú. Mo kí gbogbo aráalé, a kú dédé àsìkò yìí, a kú afẹ́rẹ́ yìí, á bá wa lára mu.
Àmín.
Orúkọ tèmi ni Olóyè Abilékọ Asisat Ọlọ́ládé Àyìndé. Mo jẹ́ ìyálóde ìlú Agége.
Ìyá Agége Kingdom, ẹ máa wọ pé Àgègè ságé nílùú ni. Àwọn tó ń sọ yìí pé Lagos is no man's land, irọ́ lẹ pa o. Ẹ̀yin tó ń sọ pé Agége is no man's land, na lie, na fake. Àwọn ọmọ Agége la jókòó yìí, ẹ fara balẹ̀ ládùúgbò wa ló ní wáyà. Ìyẹn ní títì yẹn, ìyá wa, ó ti tó bí ọjọ́ mélòó kan tí àwọn èèyàn ti ń ṣe awuyewuye àtótónu lórí ọ̀rọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ àṣà àti ìṣe mọ́, pàápàá jùlọ lákòókò àkókò ọ̀làjú yìí. A wá fẹ́ kẹ́ bá wa ṣàlàyé fún àwọn aráalé, ǹjẹ́ nǹkan tí à ń pè ní àṣà àti ìṣe ó ṣì wà, kí wọ́n tún ní pàtàkì tó bá wà.
Ẹ ṣé olóòtú. Àṣà jẹ́ ohun àfidánimọ̀ ẹ̀yà kìíní sí ẹ̀yà kejì. Gbogbo ẹ̀yà ló ní àṣà àti ìṣe wọn. Gẹ́gẹ́ bí ẹ̀yà Yorùbá, a ní àṣà tiwa. Àwọn Haúsá wọ́n ní àṣà tiwọn. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n ní àṣà tiwọn. Nínú àṣà yìí ni a fi ń mọ ẹ̀yà kìíní yàtọ̀ sí ẹ̀yà kejì. Nínú àṣà Yorùbá, a ní àṣà ìkíni, bí Yorùbá ṣe ń kí àgbàlagbà, bá a ṣe ń kíni kú iṣẹ́, bá a ṣe ń kí ọmọdé. Kódà irú àyájọ́ tá à ń ṣe fún àwọn ọmọ ìwé wa yìí, a ní àṣà tó gbé ìwé lárugẹ, a ní àṣà lórí irun, a ní àṣà lórí ìmúra. Tí ọmọ Yorùbá bá múra, ọmọkùnrin Yorùbá tí ó bá múra tán, àṣà Yorùbá ní ìgbàgbọ́ pé tó bá fi fìlà sí, tó fi ṣe déédéé ìmúra ẹ̀, ibikíbi tá a bá ti rí, a ti mọ̀ pé ọmọ Yorùbá Tí obìnrin wa bá wá múra tán, ọmọbìnrin Yorùbá nínú ìmúra ẹ̀, a gbọ́dọ̀ mọ̀ pé ọmọ Yorùbá lélẹ̀.
Yorùbá tàtà lélẹ́yìí.
A ní àṣà oúnjẹ, oríṣiríṣi oúnjẹ tí a bá rí tá a fi mọ̀ pé àwọn Yorùbá ni eléyìí. Nínú oúnjẹ wa, a ní iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, a ní ọ̀ṣìnkín, a ní ẹ̀fọ́ rírò,
Bí yẹn ló ṣe sọ yìí, bá a ṣe ń sọ yìí gan dàbí pé ó ti wà lórí tébù báyìí.
Pẹ̀lú àbùlà.
Kí lábùlà yẹn?
Àbùlà jẹ́ gbẹ̀gìrì àtewédú.
Kí ilá pẹ̀lú ẹ̀.
Ilá náà ọbẹ̀ yọ̀ ni. òun yàtọ̀ sábùlà.
Ọbẹ̀ yọ̀ ni.
Nínú àwọn oúnjẹ Yorùbá ni. So nídìí èyí, a ní àṣà oríṣiríṣi nínú àwa ẹ̀yà Yorùbá.
Yorùbá. Ẹ nígbà tí ẹ ṣàlàyé nǹkan, ẹ sọ, ẹ dárúkọ ìkíni. Láyé òde òní, mo lọ sí ọmọ ọ̀rẹ́ mi kan, mo lọ kí wọn, ló bá dẹ̀ rí mi, ló bá ní "Hello mummy, hi." Ẹ dákun torí Ọlọ́run, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ kí irú ìkíni wo lẹ rò pé ó yẹ kí ọmọ Yorùbá máa kí àwọn èèyàn tó jù ú lọ, ìbáà jóbi ẹ̀, ìbáà jẹ́ ẹ̀gbọ́n, àbí báwo lẹ ṣe rò pé ó yẹ kó máa kí wọn?
Ṣe olóòtú. Nínú ìkíni nílẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá bá máa kí ẹni tó jù ú lọ, Ó gbúdọ̀ kí pẹ̀lú àpọ́nlé. Ọmọ Yorùbá tó bá jẹ́ obìnrin á kúnlẹ̀, á kí àgbàlagbà. Ọmọ Yorùbá tó bá jẹ́ ọkùnrin á dọ̀bálẹ̀, á kí àgbàlagbà. A ní bá ṣe ń kíni fún ẹni tó ń ṣerun, a ní bá ṣe ń kíni fẹ́ni tó ń wọlé, a ní bá ṣe ń kíni fẹ́ni tó ń jáde. Ọmọ Yorùbá gbúdọ̀ kí àgbàlagbà pẹ̀lú àpọ́nlé.
Pẹ̀lú àpọ́nlé. Ṣẹ́ǹdé, ẹ̀yin ará ilé, ọmọ Yorùbá gbọ́dọ̀ kí àgbàlagbà pẹ̀lú àpọ́nlé. Wọn ní ẹni tó ń kírun àmì tó ń dirun, wọn ní wọ́n ṣe ń kí wọn, ó dàbọ̀ ní ojú gbòòrò àbí ọ̀yàn dáhùn pé òòyà yà ẹ̀ ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sí ti èyí tó fẹ́ dà bẹ́ẹ̀. Wọ́n ní pé gẹ́gẹ́ bí ojúṣe tó yẹ kí àmúṣe láwùjọ, ó ní bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, pẹ̀lú ipò tẹ́ ẹ dì mú, ǹjẹ́ ẹ ní ọ̀nà láti rí i pé àwọn àṣà tẹ́ ń darúkọ yìí ó padà sí ojúṣe tó rẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ó ti di nǹkan tí ó fẹ́ máa lọ sí ìgbàgbé?
A fẹ́ máa gbàgbé.
Wọ́n dẹ̀ sọ pé orò tá a bá ń ṣe ara kiri náà lorò tá a bá ń ṣe, tá a bá fi tá a bá lọ́mọ kékeré sẹ́yìn ń bẹ̀, orò náà ní pẹ́ parun ni. Bẹ́ẹ̀ ṣe múra tẹ́ ẹ gúnrégé, tẹ́ ẹ rẹwà yìí ń sìn, ẹ̀mí mọ àwọn ọ̀nà tẹ́ fẹ́ gbà lájẹ́ pé bóyá ọmọ ìyálòdì ìyá wa rẹ jẹ́ àwọn ọmọ tá à ń tẹ̀lé yín, ọ̀nà láti jẹ́ pé ẹ̀ ń gbé lárugẹ ní òrèkóòrè, àwọn oúnjẹ ìjọ ní àwọn nǹkan tẹ́ là kalẹ̀ tẹ́ ń lò láti fi jẹ́ kí àṣà ẹ̀kọ́ tẹ̀síwájú.
Ẹ ṣeun, olóòtú. Lára àgbékalẹ̀, lára ohun tó ń mú àṣà tẹ̀síwájú, òun náà ni ohun tó gbé wa débí lénìí, láti jẹ́ kí àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, àwọn aráalé, kí wọ́n mọ pàtàkì àṣà àti ìṣe. Nínú bẹ́ẹ̀, à ń lọ sílé ìwé lóríṣiríṣi tó bá ń ṣe àyájọ́ Yorùbá, Bí cultural day, wọ́n ń pè wá, à ń lọ gbé wọn lárugẹ, à ń jẹ́ kán mọ ìwúlò àṣà wa, à ń jẹ́ kán mọ ìgbéga tó wà nínú àṣà wa, títí dé iléèwé gíga.
Their cultural day. Ìyẹn bí yunifásitì.
ìyẹn Yunifásitì, tí wọ́n bá àwọn agùnbánirọ̀ wa, tí wọ́n bá gbé wọn wá sí Ìyànà Pájà, wọ́n á gba àṣẹ láti ọ̀dọ̀ kábíyèsí pé kán jọ̀ọ́, kán fún wọn ní olóyè méjì kó wá bá wọn sọ̀rọ̀ àṣà àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, kán wá bá wọn sọ pàtàkì àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Gbogbo ìgbàkigbà tó má dẹ̀ ti ránṣẹ́, à ń lọ, à ń ṣe ipa tí ó yẹ ká ṣe lórí pé kí àṣà àti ìṣe Yorùbá kó má bàa parun. Kódà àwọn ìjọba wa, àwọn gan tiẹ̀ tún wá gbìyànjú, wọ́n ya àyájọ́ ọjọ́ Àlàmísì sílẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin pé Yorùbá tìpínlẹ̀ Èkó, Yorùbá lẹ gbúdọ̀ máa sọ ní gbogbo ọjọ́ Àlàmísì.
tìpínlẹ̀ Èkó.
Òyìnbó kan ṣo kò gbúdọ̀ jáde ní àgbùdọ̀ gbọ́ Gẹ̀ẹ́sì ní ẹnu ẹnikẹ́ni nílé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ Yorùbá.
ẹnu wọn. Ẹ bá mi ní sùúrù náà, ẹ bá mi kó ìjánu díẹ̀ náà. Ẹ̀yin ará ilé, ṣé kí n béèrè béèrè tí mo fẹ́ béèrè? Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ yìí, ǹjẹ́ ẹ ti fìgbà kan lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin lọ ní ọjọ́ Àlàmísì tẹ́ ń sọ kẹ́ gbogbo wọn ṣe ń ṣe ń bẹ̀?
Ṣe olóòtú, àti lọ rí.
Báwo lẹ ṣe mọ ẹ, ṣé wọ́n á yanrantí?
Wọ́n yanrantí, Wọ́n gbìyànjú.
Wọ́n bá gbìyànjú.
Kódà wọ́n tiẹ̀ tún yan ẹni máa máa múra wọn pé ìwọ ló máa mú ẹni tó bá ṣe àṣìṣe tó ti gbàgbéra nínú ọ̀rọ̀ tó sọ Gẹ̀ẹ́sì.
nínú ọ̀rọ̀ tó sọ. Àwọn ní pé Èkó is no man's land, kì í ṣe ìlú ẹnikẹ́ni. Nígbà tí wọ́n sọ orú nǹkan báyìí, ọmọ Ìgbò wà ní ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Èkó, báwo ló ṣe kẹsẹ̀ járí nírú àwọn ìjọba yìí?
Irú títí àwọn ẹlẹ́yà míì tó wà ń bẹ̀, àsìkò tá a lò ń bẹ̀ kò jẹ́ ká mọ bí wọ́n ṣe ń ṣe é, ṣùgbọ́n a mọ̀ pé àyájọ́ ọjọ́ Àlàmísì, ọjọ́ Yorùbá ni.
Tó ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé a máa gbìyànjú láti tẹkọ̀ létí lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Ó kàn yẹ pé tìpínlẹ̀ Èkó ni, ó kàn yẹ pé lákòókò tán wà yìí, tó bá máa wọlé ìwọ̀n náà máa tọwọ́ bọ̀wé, tọwọ́ bọgbá, tọwọ́ bàwó. Tẹ́ ẹ rí oníròyìn, èmi mo fi tán sọ pé kó oníròyìn tó wá wo nǹkan tó fẹ́ ṣe, ó tún máa tọwọ́ bọ̀wé. Ṣùgbọ́n àgbìyànjú ní ọ̀kan níjọ́ àwọn Àlàmísì ká lọ síbẹ̀ pẹ̀lú kámẹ́rà wa, ìyẹn kàtà fi yàwòrán, ká lọ wo bí wọ́n ṣe ń ṣe ní ìfẹsẹ̀múlẹ̀. Ẹ̀ nígbà tá a bá dé, àwa kàn sáwọn ìpínlẹ̀ yòókù nílẹ̀ Yorùbá pé ẹ yé sọ fíntín fíntín mọ́.
Kán wo àwòkọ́ṣe o.
Bẹ́ẹ̀ ni. Ẹ kí lẹ wá fẹ́ rí sọ sí àwọn ìdílé tó jẹ́ pé láyé òde òní, àbí tẹ́ fẹ́ sọ, ìmọ̀ràn tẹ́ fẹ́ gbà wọ́n láyé òde òní nípa oúnjẹ jíjẹ àti ọ̀rọ̀ sísọ. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ sọ Yorùbá mọ́. Tá bá tẹ̀ dárúkọ pé àṣà, culture, wọ́n ti nígbàgbọ́ pé ìbọ̀rìṣà ni. Yàtọ̀ sí yẹn, oúnjẹ jíjẹ, àwọn oúnjẹ wọ́lọ́wọ́lọ́ là ń jẹ báyìí sìn. Ẹ̀yin tí ó ní ìgbésẹ̀, bóyá ẹ ní àpéjọ kan tẹ́ máa ń ṣe, àbí ẹ ní ọjọ́ kan tẹ́ yà sọ́tọ̀, tẹ́ bá dẹ̀ ní ẹ pa wá ká wá bá yín dálẹ̀ láti kọ́ àwọn ọmọ ní oúnjẹ sísè, oúnjẹ tilẹ̀ Yorùbá ní sísè.
Ẹ ṣeun. Ìmọ̀ràn mi fún gbogbo aráalé ni pé Yorùbá dùn lédè.
Yẹ kó dùn lẹ́nu wọn.
Ẹ jẹ́ kí a gbìyànjú ká gbà àwọn ọmọ wa láàyè láti máa sọ èdè abínibí wa. Nílé míì gan, wọn á máa ní wọn ò fẹ́ vernacular speaking. Vernacular tá à ń wí yìí, èdè abínibí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gba àwọn ọmọ wa níyànjú kó máa sọ èdè Yorùbá. Ìyẹn ò ní kọ́mọ má gbọ́ Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ ni.
Kò ní í ṣe mọ́ra wọn.
Tí bá ní kẹ́kẹ́ sọ Gẹ̀ẹ́sì fẹ́ ṣe, ó máa yọ gẹ́rẹ́gẹ́ ni.
Kò ní í ṣe mọ́ra wọn nítorí pé gbogbo iléèwé tá a lọ gan kò sí Gẹ̀ẹ́sì.
Níbẹ̀.
Ṣùgbọ́n nípa gbígbìyànjú àti kàwé síwájú sí i, à ń sọ Gẹ̀ẹ́sì. Nídìí èyí, ẹ má jẹ́ ká bá ọmọ tó bá ń sọ èdè abínibí wí. Ẹ jẹ́ ká gbìyànjú ká gba àwọn ọmọ wa nímọ̀ràn kán sọ èdè abínibí, torí pé òun ló máa tọ́ka irú ẹni tó ń jẹ́ níbikíbi. Nínú èdè abínibí láti lè kọ́ ọmọ ní àṣà, láti lè kọ́ wọn níṣe, láti lè fún àwọn ọmọ wa ní ẹ̀kọ́ tó yanrantí. Kódà nílé ìwé gan, ẹ̀kọ́ tẹ́ ẹ bá fi èdè abínibí kọ́ ọmọ àtèyí tẹ́ ẹ fi Gẹ̀ẹ́sì kọ́, Ìyàtọ̀ máa wà ńbẹ̀, nítorí pé èyí tẹ́ ẹ kọ́ pẹ̀lú èdè abínibí yẹn, ó máa yé e délẹ̀délẹ̀ ju èyí tá a fi Gẹ̀ẹ́sì kọ́ lọ.
ìyàtọ̀ máa wà ńbẹ̀.
Nídìí èyí, mo rọ ẹ̀yin òbí àti ẹ̀yin alágbàtọ́, sísọ èdè Yorùbá kò ní í ṣe pé kọ́mọ má lè sọ Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká máa gba àwọn ọmọ wa níyànjú kán máa sọ èdè Yorùbá, torí pé òun ló máa tọ́ka irú ọni tó ń jẹ́ níbikíbi tí wọ́n bá bára wọn.
Tó ń jẹ jíjẹ wà ní wàhálà báyìí.
Tó ń jẹ jíjẹ tẹ́ ẹ wá sọ, kò sí rọ́ńbẹ́. Kódà ọmọ mi àánú òun ò mọ̀ ẹ̀bà jẹ, òun ò lè jókèlè, àfi kán jẹ índómì, kán jẹ ìrẹsì. Ẹ jẹ́ ká fi oúnjẹ ká fi kọ́ àwọn ọmọ wa. Oúnjẹ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á fi kọ́ wọn. Ká ní ọjọ́ tá a máa yà sọ́tọ̀ pé lénìí o, ọjọ́ òkèlè ni. Tó o bá ti jẹ, ò jẹun nìyẹn.
Kò sí pàǹgbé kókò apẹ méjì kaná.
Kò sí pàǹgbé índómì o.
Àgbà apẹ méjì kaná.
Oúnjẹ wa tá a bá ti sè, ẹ lọ wo àwọn ẹ̀yà Ìgbò, àwọn ọmọ wọn ò lè jẹ oúnjẹ tí gbogbo àwọn ọmọ tí wá ń jẹ, nítorí pé oúnjẹ wọn tó jẹ́ titi àṣà wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn láti ilẹ̀. Ẹ jẹ́ káwa Yorùbá náà ká gbìyànjú láti máa fi oúnjẹ wa kọ́ àwọn ọmọ wa.
Ọ̀rọ̀ ńlá, gúdúgbẹ̀ ọ̀rọ̀ ó já, ó lè tún dá ẹnu ìyálòde ni àti gbọ́ ẹnu mi kọ́ o. Èèyàn lásán lẹ̀kọ́ ló ń jẹ́ ìyálòde, kì í ṣe ẹni tí ó mọ àṣà náà fi ń jẹ́ ìyálòde. Ẹni tó ń gbé àṣà àti ìṣe ibi tó bá wà lárugẹ ni wọ́n fi ń jẹ ìyálòde. Mo fẹ́ lè pè wọ́n ní kí ló ń pè wọ́n náà? Mo fẹ́ lè pè ní bóyá ààrẹ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ti ìlú.
Aṣojú obìnrin.
Ẹ wọ́n àmọ́ mo pàṣẹjú ni mo kàn fẹ́ fìyẹn kún náà ni, torí gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀ báyìí ṣaṣojú obìnrin, gbogbo tó lọ́nà ìdílé náà lẹ máa mọ̀. Ẹ tó bá ti ń fún tó yín létí lẹ máa gbé ìgbésẹ̀ lọ́lọ́kun òjọ̀kan. Ẹ jẹ́ káfí lè kó tán nílẹ̀ pátápátá tó dáa fẹ́ lọ sí yàrá àdáná, ẹ ká lọ wo nǹkan tí ọ̀dọ̀ wa tán ní fún wa bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ lè gba ìjọba níyànjú lórí ọ̀rọ̀ àṣà wa àti ṣe, bóyá kán lè kí wọ́n ṣe òfin, kán dábàá tó máa di òfin lórí bí àṣà máa gbé àṣà wa lárugẹ, pàápàá jùlọ nípa èdè tí à ń sọ? A mọ̀ pé ìpínlẹ̀ Èkó ti gbé ìgbésẹ̀ ọjọ́ kan nínú ọjọ́ 5, wọ́n gbé ìgbésẹ̀ náà ni. Bóyá ẹ lè ṣe ó ní ìgbésẹ̀ tẹ́ lè gbé láti rí pé nǹkan báyìí ó di nǹkan tí ó di òfin.
Ẹ ṣeun. Ìyànjú tí mo kàn máa gba ìjọba ni pé torí pé wọ́n ti ṣe òfin yìí, ká tẹ̀lé ní
kókó ẹ̀.
Ká tẹ̀lé ló kù, nítorí pé kódà níléèwé àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, àti iléèwé girama ni o, kò síbi tí wọ́n ti kóyan èdè sẹ́yìn. Ṣùgbọ́n àwa, kódà gbogbo àwọn iléèwé ní ìsinyìí, àtàládàáni àti tìjọba, ni wọ́n ń ṣe cultural day.
Ẹ táládàáni yẹn, wọ́n jà sọ̀rọ̀ lọ́bẹ̀, wọ́n fi ń kówó jọ ni.
Ṣé rọ̀ mo pa?
Ṣùgbọ́n tí ò bá jẹ́ pé ìjọba fi òǹtẹ̀ lù ú tán kàn nípa fún wọn, wọn ò ní ṣe é.
Ó ti wà ní òfin. Ṣó ti wà ní òfin
Ṣùgbọ́n ó ti wà ní òfin. Òun ni wọ́n ṣe ló ṣe di ohun tí wọ́n fi ń kówó jọ. Nígbà kan wọn ò tiẹ̀ ṣe rárá, ṣùgbọ́n ó ti wà ní òfin tí ìjọba Ministry of Education ṣe fún wọn pé ẹ gbọ́dọ̀ máa ṣe fún àwọn ọmọ ní ẹ̀ẹ̀kan nínú táàmù.
Ẹ̀kọ́ nínú táàmù.
Nínú
ló pé táàmù mẹ́tẹ̀ẹ̀ta yẹn sàn máa ṣe lẹ́ẹ̀mẹ́ta.
Ṣe lẹ́ẹ̀mẹ́ta. So òun ló ṣe jẹ́ pé tá a bá ní ṣe ní kíjọba ṣe òfin bí ìgbà tí à ń sọ̀rọ̀ sẹ́yìn, òfin yẹn ti wà, ṣùgbọ́n kí wọ́n tún gbìyànjú síwájú láti fìdí òfin yìí múlẹ̀.
sọ̀rọ̀ Kó fi múlẹ̀ dáadáa.
Kó fi múlẹ̀ dáadáa, kí àṣà àti ìṣe wa kó lè tún di ihun tá a máa gbé lárugẹ ju bó ṣe wà yìí lọ.
Wọ́n ní àṣà àti ìṣe ọmọ Yorùbá kò kúkú ní parun. Ọ̀nà tí ò ṣe ní parun òun náà ni ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹ̀yin, ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí ìyálòde ìlú Agége tí wọ́n sọ fún wa, wọ́n ní pé káwọ̀ òbí náà ká tẹpẹlẹ mọ́, káwa náà yéé ṣèṣe pé mo fẹ́ dòyìnbó tipátipá. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Tẹ bá sọ òyìnbó gan, tóyìnbó bá sọ pé "Beg your pardon, could you come again?" Ó yẹ kó ti mọ̀ pé ó ti gbé gbági. Ẹ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ti gbé gbági. Ẹ eléyìí la máa fi ṣèlọ lórí ètò lẹ́ẹ̀ni pẹ̀lú ìyálòde ìlú Agége. Ẹ torí pé lórí abala yìí ni o, torí àlọ́ yàrá àdáná. Ẹ ìyálòde ti fún wa lọ́mọ kan tó bá wa dáná, ọmọ pupa rokoṣo báyìí ló pupa bíi tèmi báyìí ní tẹ́ bá rọ̀mọ̀ ẹ. Ẹ jẹ́ kí àwa kí ẹ̀yin ẹ bá wa kí àwọn ará lẹ́kọ̀ọ́ ẹ̀dágbére ní abala tẹ́lẹ̀ ká tó wọ yàrá àdáná lọ.
Ẹ ṣeun, gbogbo aráalé, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́tí sí wa, mo kí yín o. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ ṣeun. Gbogbo èyí tá a wí náà, ẹ jẹ́ ká gbìyànjú ká mú un lò, ká mú un ṣe, á ṣeé ṣe fún wa o.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ wọ yàrá àdáná lọ, mo fẹ́ lọ bá wọn níbẹ̀. Àwọn ti dúró dè mí bẹ́ẹ̀. Àìṣà mi àtàtà ó ti dúró dè mí bẹ́ẹ̀, ó ti gèlè ẹ̀ báyìí dẹ́dẹ́dẹ́ lóró. Ẹ máa bá wa bọ̀ lórí ètò Ká Sálàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀, darapọ̀ mọ́ wa ní gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Ká Ṣàlàyé Kaftan TV ó wà lórí Facebook. Ẹ lè bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé lórí Instagram page mi, Bákàrè Julian Adéjọkẹ́. Ẹ lè bá mi pàdé ńbẹ̀. Kẹ́ máa bá mi pàdé nìkan o. Ṣé rí aago tó wà ńbẹ̀ yẹn? Ẹ subscribe. Bẹ́ẹ̀ ṣe ń like, kẹ́ mọ subscribe, kẹ́ tó wá máa pín. Tẹ́ bá ṣe ń pín, kẹ́ máa pín ayọ̀, kẹ́ máa pín re, kẹ́ máa pín dùnú. Kaftan TV Yorùbá, ibi tá a ti ń gbé àṣà lárugẹ, ibẹ̀ láti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Títí ìgbà tí a tún máa bá Ìyálóde pàdé lórí ètò wa, tí wọ́n sì fún aṣọ cultural day, a máa gbọ́n wá sórí ètò, wọ́n darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí dé yàrá ìdáná, ẹ má gbé kúrò ńbẹ̀. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Ìyálóde wa yẹn, ẹ bẹ́ẹ̀ rí nǹkan báyìí bí ẹ lára tó tónu tí mo sọ, wọ́n ti yànnà náà fún wa lọ́lọ́kun òjọ̀kan. Ẹ eléyìí ni pé ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ, gbígbọ́ kò tó mímú lò. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé Àmúlò àwọn ìyànjú tí wọ́n gbà wá, jẹ́ ká gbìyànjú láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ká má bàa di ẹni tó máa fi ọ̀rọ̀ ìlú wa pa ìtàn.
Àmúlò.
Ẹlòmíì ò ní wá bá a sọ̀tàn wa fún ara wa báyìí la máa sọ. Ìyẹn ni ti kí ni.
Ẹni ẹ wo, ẹ jẹ́ kí n máa fi ìyẹn kí ọmọ mi pàtàkì pàtàkì, ara Ọmọlọ́ra, èní 27 ọjọ́ Children's Day gangan ni birthday. Happy birthday to you. Igba ọdún ọdún kan Lágbára Ọlọ́run, wàá tún máa gòkè, wàá máa ga sí nínú ọlá, àlàáfíà àti ìgbéga.
Ọdún kan ni.
Happy birthday to you. Ẹ jẹ́ kí mi máa fi yìí ṣe ìlọ tó tún máa di ọ̀sẹ̀ tó ń bọ̀. Adéjọkẹ́.
Ah, àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ mi náà fẹ́ kí wọ́n ní ọgbọ́n ara wà pẹ́, wàá gbó, wàá tọ́ láṣọ Ọlọ́run Elédùmarè. Títí ọjọ́ Ajé tẹ̀mà bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé lórí ètò Kíni Ká Ṣàlàyé. Mo kí yín kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ọlọ́run bò nípa náà ìfẹ́ wa. Òkè òkè báyìí lọ́wọ́ gbogbo wa máa lọ. Wọn wá ní fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni wa ṣètùtù nínú ìbò tó ń bọ̀ ni o, kó tó dé ni o, àbígbà tó bá dé, àbí lẹ́yìn ìbò. Ojú gbogbo wa báyìí la máa fi rí ọlá, ọrọ̀, ìgbéga tó ń bọ̀ lórílẹ̀ Nàìjíríà. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.